Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí ò fẹ́ kí ìdàpọ̀ mímọ́ yìí láàrin Tọ̀míwá àti Báyọ̀nlé fún ìdí kan àbí èkejì kí ó wí báyìí tàbí kí ó dákẹ́ títí láéláé? Fún ìgbà kẹyìn, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí ò fẹ́ kí ìsìn ìdàpọ̀ mímọ́ yìí láàrin Tọ̀míwá àti Báyọ̀nlé kí ó wáyé fún ìdí kan àbí èkejì kí ó wí báyìí àbí kí ó dákẹ́ títí láéláé?
Ìwọ Tọ́míwá, ṣé ń pé o lè ṣe wedding láì sọ fún mi? Ẹ̀yin èèyàn burú gan-an. Tó dẹ̀ mọ bí mi àti ẹ ṣe jọ jẹ́ síra wa, bá ṣe jọ ń ṣe síra wa. Ó wá fẹ́ ṣe wedding, mi ò gbọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ ń ta. Wẹ́, báwọn èèyàn ṣe rí náà nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Inú mi dùn láti wà níbí lẹ́ni torí pé ọ̀rẹ́ mi gidigidi ni Tọ̀míwá. Ilé kẹta síra wa la jọ ń gbé. Ó kọ́ dùn mí pé kò sọ fún mi pé òun fẹ́ ṣe wedding lẹ́ni ni, but kò sí nǹkan tá a máa ṣe sí. Àti wá àti wá, I dey wish ẹ, I wish ẹ well. Pastor, ẹ má bínú o, you may carry on. Husband, you may kiss your bride. I love you.
Kí Olúwa Ọlọ́run Ọba Elédùmarè kí ó yà wá ya èṣù. Ẹ jẹ́ kí a máa bá ètò ìgbéyàwó yìí lọ.
Obìnrin ilé yìí, ẹ jókòó, ẹ wá kọ́gbọ́n. Pálùkà wá nílàdéhùn ẹrù Ọlọ́run ni o. Àpáta dé látọwọ́ Táyọ̀ Odùwèké ni ó sì ń dodo. Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Bọ́mọdé bá débi ẹ̀rù, ó ní láti sá. Bálàgbà bá ti débi ẹ̀rù, òjò ní láti mú. Ohun àṣegbé kan kò sì máa ṣe pamọ́ ló wà o. Àpáta ti dé látọwọ́ Táyọ̀ Odùwèké ni ó sì ń dodo. Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Ọ̀rọ̀ ti débi ológun gbèsà ó ti yíwọ́. Ẹni lọ lọ́bọ̀ akin kò kí gbọ̀n kò kí ṣojo. Alábọ̀ọ̀rùn yìí ti wà dẹ̀ wò ká tó fura o. Àpáta dé látọwọ́ Táyọ̀ Odùwèké ni ó sì ń dodo. Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta.
Ìfẹ́ mi, ah, inú mi dùn gan-an pé àlá mi wá sí ìmúṣẹ lórí ẹ̀. Lágbára Ọlọ́run, wàá wá finú yìí, wàá fi ṣoyún fún mi. Ẹ̀yìn yìí wàá fi gbọ́mọ mi pọ̀n lágbára Ọlọ́run.
Àmín o. Ọmọ alálùbáríkà lọ́lọ́run máa wá pèsè fún wa.
Àmín, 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 àmín.
Ọlọ́run á tún wá jẹ́ kí ìfẹ́ wa kó bá wa kalẹ̀.
Àmín, àmín.
Nítorí kò wù mí kí n fi ẹ́ lẹ́ nígbà kankan.
Ìfẹ́ mi, bó ṣe ń ṣe ẹṣin ló ń ṣe rù díẹ̀.
Bó ṣe ń ṣe ẹ́, bẹ́ẹ̀ náà ló ń ṣe mí náà. Mi ò ní parọ́ fún ẹ. Well, lágbára Ọlọ́run, a ní yára wa. I love you so much, darling.
I love you too. Hey, darling. Ṣé o mọ nǹkan tó tiẹ̀ wá bá mi lẹ́rù jù nígbà tá a wà ní church? Nígbà tí bọ̀bọ̀ kan báyìí tó nawọ́ sókè.
Hey, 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 darling, come on. Ṣúrí má tiẹ̀ mẹ́nu lọ síbẹ̀ yẹn rárá. Mi ò fẹ́ nǹkan tó máa bà mood wa jẹ́. Bá ṣe wà yìí, we're supposed to be happy, ká bára wa ṣeré, play with each other, and we sleep for tonight, okay?
From today your wedding day. Òrùka ti dánwọ́ náà, kí olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè hàn ní.
Okay then, jẹ́ kí n tètè máa lọ.
Torí Ọlọ́run, bá mi bẹ̀. Sọ pé kó jọ torí Ọlọ́run kó fi mí lọ́rùn lẹ̀, kó jẹ́ n gbé ìgbésí ayé mi.
Má yọrọ ẹlẹ́rùn, máa jẹ́ iṣẹ́ ìjù bí ìwọ gan ṣe rán mi lọ. Wọ́n á gbélé gbọ́, ṣe bí mi ni. Má worry.
Ẹ má sọrí mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Bọ́mọdé bá débi ẹ̀rù ó ní láti sá. Bálàgbà bá ti débi ẹ̀rù òjò ní láti mú. Ohun àṣegbé kan kò sì máa ṣe pamọ́ ló wà o. Àpáta ti dé látọwọ́ táyọ̀ ọdún èké ni ò sí ndodo. Ẹ má sọrí mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta.
Báwo ni?
Adúpẹ́.
Ṣé kò sí? Tó fi ń pè mí lórí aago kó fẹ́ rí mi, fẹ́ rí mi, ṣé kò sí problem?
Kò sí wàhálà.
Okay.
Tọ̀míwá ló rán mi sí yín.
Oh yeah.
Ó ní kí n kí yín gan-an o pé ṣé àlàáfíà lẹ wà. Ó wá ní kí n jẹ́ kó yé yín pé ènìyàn ló máa ń ṣèlérí àmọ́ Olúwa Ọlọ́run làṣẹ. Ó ní kí n bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ pé ọ̀rọ̀ tí ẹ jọ sọ lọ́jọ́ sí o pé ọ̀rọ̀ orí ahọ́n lásán ni. Àmọ́ ó ní kò lọ lọ́fẹ̀ẹ́.
Kí ló lè kí ló wà ń bẹ̀?
Owó ló wà ń bẹ̀.
Kí ló ń fi ṣe?
250,000 naira.
Ẹ kí ló fẹ́ fi ṣiṣẹ́?
Ó ní kí n fún yín ni.
Gbẹ̀rù ẹ̀. Lọ dá padà fún un. Òbí jẹ́ kó yé pípé mi o. No amount of money, I mean no amount of money that can change my mind. Àyàfi tí ó bá mú ìfẹ́ inú èmi àpáta tó mú ṣe ní tí mo fẹ́ kó ṣe yẹn tó ṣe. Tó bá ti yàtọ̀ sí yẹn, gbàgbé.
Ẹ dẹ̀ take it easy. Ẹ wò ó, jẹ́ kí mi sọ nǹkan fún yín o. Àtìmọ̀táláyé ti dáyé ní obìnrin àti ọkùnrin ti máa ń ṣèlérí ìfẹ́ fúnra wọn. Tí ò bá dé work out, olúkálùkù máa lọ́n lu ẹ̀ ní. Ẹ gbàgbé Tọ̀míwá, kẹ́ lọ start afresh, kẹ́ gbádùn ara yín. Ẹ gbowó yìí, ẹ gbowó yìí, ẹ̀bùn lásán ni.
Ṣé o fẹ́ gbọ́rọ̀ ṣá? Dá mi lóhùn, o fẹ́ gbọ́rọ̀. Èyí ẹ ti wá gbà mí. Ayan ṣoge, èèrà ń rèdì, oníkà méjì mú síbi. Ṣèṣeré ẹni dágọ́nbù. Tó bá rán ọmọ níṣẹ́ rújì bá fi tọmọ jẹ ni, èwo ní tiẹ̀? Èmi ló ń bá wí. Ṣọ́ra ẹ o. Àdé sọ̀rọ̀ òun kẹ́ gbówó yín lọ. Má fi ẹ́ pariwo, má fi ẹ́ pariwo kò ránṣẹ́ sí mi.
Ẹ lè take it easy. Ẹ take it easy now. Ṣé fẹ́ gbọ́? Ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ẹ lè fẹ́ Tọ̀míwá.
Tọ̀míwá ti di àgbàdo onúgò tí ẹnu yín ò lè kàn mọ́, tí ara yín ò lè kàn mọ́, tẹ́ ẹsẹ̀ yín gan ò lè kàn mọ́. Kí lè fẹ́ ṣe gangan náà? Adẹ̀ ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, ẹ̀dẹ̀ fẹ́ gbà. Ojú nǹkan tó kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tójú òrìrí?
No retreat, no surrender, kò ní gbọ́ kò kú ní gbà. Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú ẹ̀ ló máa ṣe.
And you look stressed. Ṣé ọ̀kadà gbá ẹ ni?
Wo, èyí tó ṣe mí lénìí ó ju kí ọ̀kadà gbà mí lọ. Wo, lórí apáta yẹn ò gbowó o. Ṣé ló ti mú gbóyó, ojú ẹ̀ wá ràn báyìí. Gbogbo bí mo ṣe ń bá sọ̀rọ̀ báyìí, ẹ̀yìn tí ẹ̀ báyìí ló ń lọ.
Ẹ kí ló dé? Ṣé o bá ṣagídí ni?
Nígbà tí mo ń bá sọ̀rọ̀ tí ò dá mi lóhùn, wo, mo bu, mo sọ̀rọ̀ sí, mo yẹ̀yẹ́ ẹ̀.
Ìwọ náà bá ti jẹ́ ká pè wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ. Ó bá ti fílẹ̀.
Kò sí wàhálà, àá pàdé lọ́jọ́ mi.
No retreat, no surrender, kò ní gbọ́ kò kú ní gbà. Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú ẹ̀ ló máa ṣe. No retreat, no surrender, kò ní gbọ́ kò kú ní gbà. Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú ẹ̀ ló máa ṣe. Amúnijẹ́ amúni, èwo wàhálà ò ní bọ́ níbẹ̀. Àpáta dé, ìjọ̀gbọ́n dé, kẹ́bẹ̀lá tó ní dọ́là ó tinú ẹ̀ ló máa ṣe. No retreat, no surrender, kò ní gbọ́ kò kú nígbà.
Ìyá ọkọ mi. Ẹ kú jókòó, ẹ kú
Ìyàwó mi,
Bẹ̀sọ́lá tó ní dọ́là
jókòó.
ṣe wà pa.
ó tinú ẹ̀ ló máa ṣe.
Mo okay. Nǹkan tí mo ń ṣe fún yín ti fẹ́ ready nsìn.
Ẹ wo oúnjẹ kọ́ ni iṣu jàre. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́n mi ṣe máa tètè dé ni.
Ó yẹ kóun náà ti dé, kò kí ń pẹ́ báyìí.
Torí time ti lọ ni mo ń sọ bẹ́ẹ̀.
Ìyẹn kò ní pẹ́ dé mọ́.
Ó dá màá dúró torí ọjọ́ ti ń lọ.
Ẹ jọ̀ọ́. Hello?
Hello. Èmi Adéníyì ọmọ àpáta ni o. Tẹ́yìn bá forí sàpàtà, ó máa fọ́ ni. Béèyàn kan bá larí mọ́, orí àfọ́ ni. Òun lọ́rọ̀ púpọ̀ ti fẹ́ bẹ́ẹ̀ sọ tòmí wá. Tó bá di ọ̀la exactly 12 o'clock, mo fẹ́ kó wá bá mi ní Amado Suit. Kí ni mo pè fún ẹ̀yin? Amado Suit. Ó mọ̀ bẹ́ẹ̀? Ó wà ní Ṣẹ́gun Tẹ́dọ̀. Yeah, Young Aribami Street, 7 to 10. Ní opposite Primavera filling station. Kó wá bá mi ní 12 o'clock lọ́la. Good day.
Ṣé kò sí?
Ah, rárá kò sí, àbúrò ọ̀rẹ́ mi kan ló pè mí sí.
Ṣé kò lè o?
No, rárá, kò sí nǹkan kan. Òun àti boyfriend ẹ̀ jà. Ó kàn jẹ́ ọmọ tó súnmọ́ mi ni.
Kì tó rójú yín kọ́rẹ́ lọ́wọ́ ń sìn.
No, kò sí. Ẹ jẹ́ kí n lọ bá yín wo oúnjẹ tí mò ń sè.
Ah ah. Bọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ bá mi wọ́n sìn ni.
Ẹ jẹ́ n tún lọ bá yín wò.
Ó dáa.
Mo ń bọ̀.
Ọ̀rọ̀ wa báwo ni? Orí ẹ̀ máa kó ẹyọ kẹ. Bó ṣe máa kọ́ tí kò sọ̀rọ̀ mi ni, àfi gbọ́ ṣaláìgbọ́. Nǹkan tí màá ṣe fún ọ.
Adéníyì mi ọmọ àpáta.
Omi ti kún kọjá afárá. Jẹ́ ká gbà pé bí Ọlọ́run bá ṣe pé ìrìn àjò èmi àti ẹnìyẹn, ìgbàkígbà tó bá nílò owó lọ́wọ́ mi, mo ṣetán àti ràn ẹ́ lọ́wọ́. Àpáta, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ n gbé ìgbésí ayé ìrọ̀rùn lé ọkọ mi. Fi mí lọ́rùn lẹ̀ jọ̀ọ́.
Dá padà. Ó tiẹ̀ wá yẹ ní gbogbo kó dínwó aró, kó yàtọ̀ lè tiwọ̀. Àmúkùn ẹrù ẹ wọ́, ó ní sàlẹ̀ lẹ́ ń wò, ẹ rókè ni. Ṣé bó ṣe ń wò mí yìí, o rò pójú mi pé ni? Ojú kan mò ń gbé kiri nítorí tiẹ̀ náà dẹ̀. Mo rò pé ó mọ̀.
Jọ ẹ jẹ́ kú báyìí, gbé mi lọ sí hospital. Ẹ gbé mi lọ sí hospital, ẹ má jẹ́ kú báyìí, jọ.
Gbẹ́nu òṣìṣẹ́ sọ̀hún. Kí ló ń sọ tó ń dùn mọ́ lẹ́nu náà? A ní kò jẹ́wọ́ ló jẹ́wọ́. Look, tó bá kọ̀ tó ló jẹ́wọ́, ibi tó máa kú sí lóde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àpáta àbí kí wọ́n porúkọ ẹ̀? Do you know why we are here? We are here because ajá ìhòyí ló mọ ehoro ìhòyí lé. A ti gbọ́ pé wọ́n sọ pé o stubborn gan. I'm gonna break your ankles and you're gonna suffer for it. Níbo ni girl yẹn tẹ́jọ lọ sí club lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà? Tell us and we'll let you go.
Ẹ̀yẹ nílá ipò. Ẹ jọ̀ọ́, ẹ máa jẹ́wọ́, ẹ máa jẹ́wọ́, ẹ jọ̀ọ́. Títí máa ti jẹ́wọ́, ẹ máa fi mí lẹ̀, ẹ máa gbé mi lọ sí hospital.
Bẹ́ẹ̀ni náà, ó jẹ́wọ́.
Ah, ah, ẹ wo, ah, mo kàn ń dààmú yín ni. Ah, lady yẹn ò mọ kankan, èmi ni, èmi ni, èmi ni mo ṣe. Èmi ni, ọ̀rọ̀ mi ni, èmi gangan ni.
Wow. O ò lè parọ́. So ìwọ ló ṣe kinní yẹn tó wá ń jẹ́ ká ṣe wàhálà kiri láti jọjọ́ yìí.
Idiot.
Ó sì kéré sí nǹkan tó máa face.
Wọ́n tó tí mọ̀ ọ̀kan.
You gonna pay for this. Àwọn òkò Kẹ́mi má bọ́ lẹ́nu ẹ̀ o.
Bí mo ṣe dé olójú kan nìyẹn o, látàrí pé mo kùnà láti dá orúkọ tiẹ̀ fún àwọn ọlọ́pàá. Wọ́n lù mí bí ẹni máa kú, mo ṣẹ̀wọ̀n. Ìgbà yẹn gangan ìwọ wá ní orí láyà, ó lọ ṣègbéyàwó, ó wá fi mí lẹ̀, má dẹ̀ máa wòran bẹ́ẹ̀. Obìnrin wo ló wà títí tó fẹ́ lọ ṣèyàwó lójú kan? Ìwọ tí mo torí ẹ̀ fọ́ lójú náà ló máa fẹ́ mi o, èmi náà ló máa fẹ́ o.
Àpáta, ìyẹn ò ṣeé ṣe. Ìyẹn ò ṣeé ṣe. Ọkọ mi ò ṣe mí débi pé mo fẹ́ filẹ̀. A ti dá májẹ̀mú níwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Májẹ̀mú ológìní lọ̀rọ̀ tèmi, mo ti gorí òrùlé, ojú mi tó lé ó tó ko. Lọ́jọ́ ìgbéyàwó tiẹ̀, èmi mo rán àṣetì kó wá nawọ́ sókè mbẹ́. Èmi yìí ni. Mo fẹ́ kó o fi mọ̀ pé mo ní gbogbo agbára, mo mọ̀nà láti fi dàgbéyàwó yẹn rú.
Ṣé pé ìwọ ló rán ọmọkùnrin tó ń nawọ́ ní ọjọ́ ìgbéyàwó mi, ìwọ ló rán wá?
Èmi Adéníyì ọmọ Àpáta ni. Wá gbọ́ o, kò sí ọ̀tá tó rorò tó fàgbọ́n yarí o. Àdá òdẹ ní burú títí títí kó bàkọ̀ jẹ́. Àmọ́ àfi akọ tó bá lóun ò ní gbà tó lágídí, fúnra rẹ̀ ló máa yá pẹ́rẹpẹ̀rẹ bí aṣọ. Mo fún ẹ ní ọjọ́ 10 péré kó fi ilé ọkọ yẹn lẹ̀, kó kó wá bẹ́ mi níyì ọmọ Àpáta, kájọ máa gbégbé àlàáfíà. Tọ̀mí wá, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Kí ló fẹ́ ṣe fún ẹ gangan náà? Wo, kò sí nǹkan tí gbẹ́dúgbẹ́dú ẹ̀ fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ ṣe. Kò lè ṣe nǹkan kan fún ẹnu lásán lónìí.
Jọ̀mí, àpáta ò kì í ṣe ẹran rírọ̀. Kò lè fún wàrà, àmọ́ ó lè dá wàrà nù. Wo, ẹ̀rù ẹ̀ ń bà mí. I am scared.
Ìwọ ọmọbìnrin, fi rẹ lọ́kàn balẹ̀ o. Má gbé rẹ lẹ́mìí gbóná. Jóná, láti ìgbà tí èmi àti ẹ ti ń bọ̀, láti ọdún yìí, ṣé a jọ ṣe nǹkan kan rí káṣírí ẹ̀ tú ni? Ṣé mo dáwọ́lé nǹkan rí kó bàjẹ́? Ó dáa, fún mi ní little time kí n fi ro nǹkan tí a lè ṣe. Àdúrà tí wọ́n máa gbà fún mi ni pé kí n rí nǹkan náà rò, ṣó ti yé ẹ? Ah, kí ló dé?
Àpáta, àpáta, àpáta. Kí ló fẹ́ ṣe? Ta ló ń gan? Ọmọ jọ̀ọ́ ṣe fàájì ayé ẹ jàre.
Ó mà níye ìlú ọkùnrin tó ti lọ tí ilẹ̀ ti fa mọ́. Ó tó di wípé orí gbé mi pàdé Báyọ̀nlé, ọkùnrin tí wọ́n fi ń ṣe àdúrà fọkùnrin. Bó ṣe ń fẹ́ mi, bẹ́ẹ̀ ló ń gbé mi gẹ́gẹ́ bí ẹyin. Kí wá ní mo fẹ́ ṣe sí ọ̀rọ̀ ẹlẹ́nu alápatà báyìí
Ó ń retí oore lọ́jọ́ àìkú. Alẹ́ Àbámẹ́ta ìkà ló fi ṣe.
tó ní àfi kí n fi ọkọ mi sílẹ̀?
Wọ́n gan fi ṣírò ara rẹ̀ wò. Ṣé wọ́n gan lè gbàrú ẹ̀ kọ́fọ́ ẹ lójú nítorí obìnrin o? Àpáta bínú kò gbẹ́jọ́ mọ́. No surrender, kò ní gbọ́ kò kú ní gbà.
Kí ló ṣe?
Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú ẹ̀ ló máa ṣe.
Why are you crying?
Mẹ́wàá lè ṣẹlẹ̀ ká má mọ̀, kàdíjú kẹ́ni bí kọjá ẹni rélé tẹ̀lé. Ìgbà bá fi wé kàlà ó fi san, ó di dandan.
Gbogbo ìgbà tí n bá ti rántí ìfẹ́ òtítọ́ tó ní sí mi
Tó bá jẹ lọ tó bá jẹ bọ̀ ẹ̀san akin.
ní omi ayọ̀ máa ń jáde lójú.
Tọ́míwá,
Mo róye nípa bàbá àtọmọ.
ó máa ṣe mí náà bẹ́ẹ̀.
Òní àtọ̀la lórúkọ wọn.
Mi ní ká ìgbà tẹ́mi náà ti sunkún. It's alright, darling.
Òní lọ́mọ ọ̀la ní bàbá o.
Àdúrà tí mo máa gbà ni pé kẹ́ni kankan máa ti kó sálà wa.
Ìwà ń bó ní rìn ẹ̀san bọ́lá ṣiṣẹ́.
Nítorí pé aṣọ àlàlà wọ̀. Okay?
Ìwà tó nílà ó gbẹ̀san rẹ̀ tó bá dọ̀la o.
Ìfẹ́ mi yá sùn.
Ó ti di dandan ìyẹn lọ́nà kan náà ló máa.
Ìyá sùn.
Làmí o Elédùà. Kíre kọjá mi má takò mí o. Ènìyàn tá ń ṣe tá má bẹ́ẹ̀. Tí onígbẹ̀bẹ̀ lé wọn síwájú. No surrender, kò ní gbọ́ kò kú ní gbà. Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú rẹ̀ ló máa ṣe. No retreat, no surrender, kò ní gbọ́ kò kú ní gbà. Bẹ̀sọ́lá tó ní dọ́là ó tinú rẹ̀ ló máa ṣe.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́. Ọjọ́ 10 máa ń pè bọ̀. Tí mo bá rò pé àpáta ò ní ṣe nǹkan kan, tó lọ ṣe 10 ńkọ́? Ǹjẹ́ mi ò ní jẹ́wọ́ ọ̀bùn fún ọkọ mi kó daṣọ ró mi? Báwo ni kì í ṣe sọnù? Ah, ọ̀rọ̀ yìí le díẹ̀ o.
Tọ́míwá. Tọ́míwá.
Ẹ dálẹ̀.
Yeah, I'm good to go, darling.
Ah ah, mo ti ṣe tán ni. Ìwọ náà ni mo gbé apple yìí wá fún ọ.
Mo láti sáré máa lọ, mo ti pẹ́. Yeah, tí bá dé.
Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o.
No, baby, jọ̀ọ́ jẹ́ kí n dé. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n dé.
Ẹ jẹ́ kí n sọ fún ẹ torí o.
Baby, come on. I'll see you later, yeah? Come on.
Àpáta, àpáta. Ọ̀rọ̀ ti débi ológun gbèsà ó ti yíwọ́. Ẹni lọ lọ́bọ̀ akin kò kí gbọ̀n kò kí ṣojo. Alábọ̀ọ̀rùn yìí ti wà dẹ̀ wò ká tó fura o. Àpáta dé látọwọ́ Táyọ̀ Ọdún Èké ni ò sí nodo. Ẹ má sáré mọ́ o, àpáta.
Hi, honey.
Hello there.
I'm fine. Èmi náà miss ẹ.
Má pẹ́ dé láti ọ́fíìsì o, torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ.
Wo tó bá rí bí mo ṣe ń try láti hasten up gbogbo nǹkan tí mo fẹ́ ṣe torí kí n ba lè délé náà ni.
All right, darling.
All right. I'll see you soon, darling. Love you too. All right.
Ẹ má sáré mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Bẹ́yàn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Ọ̀rọ̀ ti débi ológun gbèsà ó ti yíwọ́. Ẹni lọ lọ́bọ̀ akin kò kí gbọ̀n kò kí ṣojo. Alábọ̀ọ̀rùn yìí ti wà dẹ̀ wò ká tó fura o.
Àpáta dé látọwọ́ Táyọ̀ Odùn Èké ni òsín dodo. Ẹ má sọrí mọ́ o, àpáta lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́.
Okele.
Ẹ màmá bẹ ìyá wa ẹ lẹ.
Ṣé ẹnì kankan wọnú compound?
Anybody, anybody. Ah, ẹ mọ̀ gbọ́ mọ̀dàm, kò sí èèyàn kankan tó lè wọ bí. Àwa nìkan mọ̀ lèèyàn gidi tá à ń gbé bí, ta ni ò wọ bí? Nobody.
Torí mo rí fìrí èèyàn kan tó kọjá ni.
Fìrí fìrí fìrí. Ah, ẹ bá wà dá wà láyé ẹ rí nǹkan kan. Ṣe rí tẹroplane bá ń kọjá lọ lókè tó ń fly lọ báyìí, ó máa ń kọjá lára wọ̀. Tẹ bá wà nílé ẹ mọ̀ rí i. Àbí káwọn butterfly tán fò, àwọn ẹyẹ ojú ọ̀run kán máa fò lọ́kẹ́ rò pé àwọn náà kọjá. Nobody can enter here without I'm here. It's not true.
O sure àbí?
Not I'm sure. I'm very sure and I agree of that. Thank you, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Èèyàn àwọ̀ bí nígbà tó ń ṣe èrè kí ni mo jẹ́ security mi? I can defend anything in my life. Yes, I'm done now. Ẹ kí n wá pè ya yìí pé mo ti ń bọ̀.
Sir, àwọn files yẹn ni. Ẹ ní láti yẹ̀ wọ́n wò ká tó pàṣẹ fún chairman torí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ láìpẹ́ yìí, sir.
Bá lọ wọ́n tiẹ̀.
Okay, thank you, sir.
Tí mo rò pé mo ti parí for the day.
Hello, Aisha. Ó yá, máa bọ̀, mo ti parí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Sir?
Yeah, o lè gbé lọ. Èmi náà máa yọjú sí wọn kí n tó lọ.
Okay, sir.
Ó ti báyé mi jẹ́.
Báyé ẹ jẹ́ báwo? Báyé ẹ jẹ́ kẹ̀. Mi ò sọ fún ẹni. Àlọ́ ní táwọn, àbọ̀ ní tanú ẹ̀. Ẹ èmi Àpáta, mi ò sọ fún ẹni. Ọwọ́ ti bí àgádágodo ẹ. Nobody mess up with me, Àpáta, and go score free. Mo sọ fún ẹ, ṣùgbọ́n o for information, gbogbo nǹkan tá a ṣe pátápátá. Òun ló wà níbí yìí o. Wàá àjẹyàn iṣu.
Amúnijẹ́ amúni.
Ó eré o, good day.
Èwo wàhálà ò ní bọ́ níbẹ̀, àpáta dé, ìjọ̀gbọ́n dé, kẹ́bẹ̀ látó ní dọ́là o, tinú ẹ̀ ló máa ṣe.
Ah, tèmi yé mi, Tọ̀míwá. Sórí òrìṣà bí Ògún ò sí lágbẹ̀dẹ. Òrìṣà bí ẹja kò sí lódò. Ó dá èmi lójú pé òrìṣà bí ìfẹ́ mi Tọ̀míwá kò sí láàárín obìnrin kankan. Ọlọ́run dìdí dá ẹ lọ́tọ̀ ni. I'm telling you. Àdúrà tí mo máa ń gbà ní gbogbo ìgbà ni pé k'Ọlọ́run má paná ìfẹ́ wa.
Àmì o. Báyọ̀lé, ìfẹ́ tí èmi náà ní sí ẹ, ó kọjá òye mi. Ìtorí ẹ̀ ni mo ṣe ń gbàdúrà pé èṣù bí èèyàn, èèyàn bí èṣù kó má yá wa.
Àmì èmi náà ṣàmì yẹn. You see, níwọ̀nba ìgbà tá a bá ti fún ògiri láyè kó lanu, aláǹgbá kankan lè wọbẹ̀. I'm telling you.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ.
Okay.
Kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ tó lè mú ẹ bínú pátápátá sí mi?
Ṣó wà ṣá? Okay. Tí n bá ka ọkùnrin mi lórí ẹ̀, especially kó lọ jẹ́ lórí matrimonial bed mi, I'm gonna be very, very mad. Trust me.
Ìyẹn ò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Àmì mo jẹ́rìí ẹ̀.
Hello. Hello.
Ìfẹ́ mi,
Yes, sir.
kí ló ṣe?
Ẹni ẹ ló kàn ń pariwo ọkàn.
Yeah, ignore it now. Just continue with your food. Ignore him.
Àpáta, mo fọlọ́run bẹ̀ ẹ́. Mo fi àwọn òbí tó tara wọn jáde, mo fi bẹ̀ ẹ́. Má ṣe bó ṣe tó, o ṣáà ti rí nǹkan tó fẹ́. Sórí kámẹ́rà wẹ̀ yìí, má mú lọ ṣàánú mi. Ṣàánú mi, mo bẹ̀ ẹ́ ní jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run. Just name your price. I'm ready to give you anything, any amount. Torí Ọlọ́run.
Tọ̀míwá, èmi lọ ń sọ fún pé kí n ní mo in price mi. N tó wà nílẹ̀ ti kọjá ọ̀rọ̀ wò. N sọ fún ẹ, àbákú laṣọ ewúrẹ́ ọ̀rẹ́ mi àti ẹ̀. Wo, sori, with this thing, yeah, you're gonna lose your own. Yeah, I'm telling you, yeah. Yes, it's either me or nobody else. Go, good day. Good day.
Ṣé bìlísì kò ti yá so? Ṣé wàhálà kò ti bẹ́ sílẹ̀?
Ṣé bìlísì kò ti yá so? Ṣé wàhálà kò ti bẹ́ sílẹ̀?
Hello?
Hello, honey. Yes, mo ti ń bọ̀ nílé as promised. Yes, bá mi ṣe oúnjẹ tó bá lovely lẹ̀, yeah? I love you too. Mwah.
Ṣé omi ò tí wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí? Mo yá kú ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe jẹ́.
Ṣé bìlísì kò ti yá so? Ṣé wàhálà kò ti bẹ́ sílẹ̀?
Ọkọ mi ti dé. Ọkọ mi ti dé.
Tọ́míwá, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ẹ́ Àpáta, kí ló ṣẹlẹ̀ láàrin yín? Kí ló ṣe?
Èmi ni.
Ìwọ ni. Kí ló ṣẹlẹ̀?
Inú bí ni mo wà. Mo kò rí fèrè èèyàn kan tó kọjá ni. Mo bá dẹ̀ bọ́ta. Ìgbà tí màá fi wọlé padà, mo kàn rí pé èèyàn kan fẹ́ nǹkan kan sí mi lójú ni. Tí nígbà tí màá lajú mi tí màá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àpáta ti bá mi láṣepọ̀.
Ẹ́ Àpáta.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé ìyẹn nìkan ni kò bá dáa. Gbogbo nǹkan tí àpáta ṣe pátápátá lórí kọ́ sínú kámẹ́rà ẹ̀. Wọ́n lóun máa fi wọn bọ́ mi.
Ọmọkùnrin máa desperate o. Kí ni ìṣòro ẹ gangan náà? Nǹkan tójú ẹ̀ ń wá lójú ẹ̀ rí, Ọlọ́run mú ẹ. Ẹ kámẹ́rà náà wá dáǹsìn.
Ó wà bẹ́ẹ̀.
Kí la máa wá ṣe ń sìn?
Mo ní kí n dúró dọkọ mi tó máa fi dé.
Ò ní lè ṣe bẹ́ẹ̀. As usual, màá tún kọ́ ẹ. Since tó jẹ́ pé àpáta nìkan ni problem tó ní ní ayé ẹ̀, Ọlọ́run dẹ̀ ti wá bẹ́ẹ̀ ṣe ń sìn, ó ti get rid of him, òun nìyẹn. Kó máa lọ bá bàbá Godfather lókè. Ọkùnrin ẹ̀ ṣe wá balẹ̀ ń sìn, òun ní ṣòro kankan mọ́. Bó ṣe wà yìí, ṣó fẹ́ gbọ́n, àwa lọ sókè ń sìn, wà lọ change gbogbo nǹkan tó wọ̀ yìí, wà wá wá bed sheet tó tóbi dáadáa, a máa fi wrap ẹ̀, a máa lọ sọ sígbó. Tó bá tún ní ayé wa kò ní ṣe rẹ́ mọ́. Nǹkan tójú ẹ̀ wá lórí. Màmá dúró díẹ̀.
Okay, mo ń bọ̀.
Ó bá àpáta yìí gan-an kẹ́, ó dà bẹ́ẹ̀ fún ẹ.
Làmí o Elédùà, kíre kọjá mi má takò mí o. Ènìyàn tá ó ṣe tá má bẹ́ẹ̀ tí onígbẹ̀bẹ̀ lé wọn síwájú.
Surrender kò ní gbọ́ kò kú ní gbà bẹ́sọ̀lá tó ní dọ́là ó tinú rẹ̀ ló máa ṣe.
Mo ti ṣetán.
Ó yá, mo máa try láti gbé o. Jó ti yẹ bẹ́ẹ̀. Gbé bẹ́ẹ̀ bá. Níbo ni yẹn?
Kò mí ti dé.
Kí la fẹ́ ṣe yẹn o?
Ah, tèmi bá mi.
Wo Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀. Ṣòrí ní time to wà encourage ló need. O láti calm down gan. Má bẹ̀rù o. Tó bá lórí ẹ tó ń bẹ̀rù, á bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wà á wọ́gbọ́n tó máa fi tán lọ sókè báyìí tó máa fi padà wá bẹ̀ mí. Óyá, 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 óyá.
Kí n lọ.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Àwọn kan ni wọ́n mú lẹ́tà ìwá wọn ní fún ọ̀gá. Èmi tẹ̀ fẹ́ já òkú mọ̀ jẹ́ tẹ̀wọ̀n páyé sọ̀rọ̀ ní ìsìn ni mo wá ní mo wá fún yín.
Bá ń gbé kinní. Láti bọ̀.
Wọ́n sọ ibi tán ti mú wá, bóyá wọ́n fẹ́ ṣe patí nù, ẹ mọ̀ pé wọ́n pẹ́ pé èèyàn ṣe patí Nàìjíríà, wọ́n ṣe patí nù.
Ó dáa. Má lọ.
Rà.
Ok. Òkèlè, wá. Ṣó mọ ọ̀dọ̀ Mr. Sikiru tí máa ń rìn lọ?
Ah, dáadáa. Bí ẹ mọ owó mú mọ bẹ.
Ok, wá bá mi lọ́bẹ̀ ǹsìn.
Kí wọ́n bá yín lọ bẹ̀. Ẹ mú owó tanfọ́s wá.
Owó transport fún kíni?
Owó mọ́tò.
Rí lábẹ́jọ́.
Ọ̀dọ̀ Mr. Sikiru. Madam, wàhálà tí ń bá ẹ rìn lọ. Madam, ẹni tó lọ sí Ìlọrin sẹ́kọ̀ọ́ gan yóò ti dé. Bọ́gà bá dé gan ta ni kó àsẹ́ndì sí wọn.
Tí ọ̀gá bá dé, máa ṣe wo nǹkan tó bá fẹ́ fún. Ṣé bọ́kọ mi ni?
Mr. Sanusi.
Òkèlè jáde jọ kó bá mi lọ.
4 hours ni.
Tani?
Òkèlè ni.
Ẹ kí ló dé?
Ó ní wọ́n mú lẹ́tà wá fún ọkọ mi ni.
Ó gbé lẹ́tà sílẹ̀ pé ká gbé kíní fún mi kọ́kọ́ tó dé jáde.
Mo dẹ̀ tún ti wá ṣe nǹkan kan.
Kí ni?
Mo ti rán jáde.
Best. Ó yá jáde.
Ah, èmi.
Tátú ní báyìí.
Ọkọ mi gógó ló dé yìí o. Ah, ọkọ mi gógó ló dé yìí. Ah.
Má bẹ̀rù o. Ìwọ ló lọ́kọ ẹ̀ tó bá wọlé ń sìn, kó kẹ́, kó gẹ́, ó mọ nǹkan tó lè ṣe fún náà, ṣe bọ́kọ ẹ ní sọ pé ah, o ti mí ìsìn látàárọ̀, o fẹ́ kó kì í sẹ́, kó fọwọ́ kún ẹ̀, ìwọ ṣàṣe gbogbo yẹ kó fi tì lọ sókè, tó bá ti wá relax, kó padà wá bí mi.
Tọkọ mi bá dé, kíchìn ló máa ń kọ́kọ́ wà. Omi ló máa ń kọ́kọ́ wà mú.
Kitchen, kitchen, kitchen. Ok, ó mọ nǹkan, èmi á gbómi bíi pé mo wá sínú kitchen wá bọ̀ mi tí mo fẹ́ fi mu ni, tí bá gbómi yẹn dání, máa fi pàdé ẹ̀. Ṣé bómi ló fẹ́ mu? Á gbà lọ́wọ́ mi. Tó bá ti gbómi yẹn, mo bá ti fi yẹn distract ẹ nìyẹn, wà á tẹ̀lé lọ sókè. Èmi á dé dúró síbi. Tó bá ti wà lókè wà wá sí, kó ṣáà bí mi gbé kinní kúrò mi báyìí.
Ṣé máa work ṣá?
Ó máa work. Ṣé bí èmi ni ó máa work?
Okay.
Ṣé bìlísì kò ti yá so? Ṣé wàhálà kò ti bẹ́ sílẹ̀? Òkú tí wọ́n sí ẹsẹ̀ rẹ̀ ré níta.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ọkọ mi ò sí nílé o. Tó bá jẹ́ pé àwọn lè ń béèrè, but ẹ lè rán mi lẹ̀ fún wọn, màá jíṣẹ́ fún wọn tó bá dé.
Orúkọ tèmi ni Inspector Kìkíọ́lá, ẹnì kejì mi ni
Inspector David.
Ọlọ́pàá.
Yes.
Kí ló dé? Kí la ṣe?
Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan, ẹ ṣe nǹkan kan. Arákùnrin kan la tọ ipasẹ̀ wọnú bíbá yìí. A rí pé ó ṣe bí wákàtí díẹ̀ tó ti wọlé tí ò dẹ̀ tí ì bọ́ta la ṣe ní ká wọlé wá béèrè.
Ibi báyìí.
Yeah.
Ibi báyìí kọ́. Èèyàn kankan wọ bí. Bóyá kẹ́ wo next house.
Eh, Madam, ẹ wò, èèyàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀daràn paraku ni o. Ó máa da tó bá wà níbí báyìí, kẹ́ jẹ́ ká tètè arrest ẹ̀. Kó má bàa ṣẹ̀yìn fúnra yín ní jàǹbá ni o.
Ẹ ṣé gan ma, èèyàn kankan ò wọ bí wá.
Madam, lẹ́ẹ̀kan sí ẹni tá a sọ̀rọ̀ yìí, àpáta ló máa ń pè ó.
A ní mi ìmọ̀ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn kankan ò wọ bí báyìí wá.
All right, it's okay. Card mi nìyí.
Okay.
A lè sọ, ẹ lè kófìrí ẹ̀ kẹ́ try láti pe nọ́mbà tó wà lórí aago yẹn ní kíákíá.
Okay. Ẹ ṣé mà.
Yes ma, ẹ ṣé ma. Bye. Madam, ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀jẹ̀ ṣe dé ara seat yìí?
Ẹ̀jẹ̀.
Elégbè yín ọba rán ní níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe é má jẹ́, odò ọba rẹ̀ o kò ṣe é tẹ̀sẹ̀ bọ̀, àfi káyà àgbà ká mú.
Tọ̀míwá. Tọ̀míwá. Tọ̀míwá, kí ló tó ń hùwà báyìí náà? Ó dẹ̀ mọ̀ pé nǹkan ń dùn mí inú kitchen, ò tiẹ̀ lè wá síbẹ̀ kó wá tọ́jú mi, òun fi mí rojọ́. Spirit náà dà.
Sister, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín lọ́wọ́ mà?
Glass cup tí mo fi mọ mi ló fọ́jà rè, mo dẹ̀ ń ṣe láti bá a kó nílẹ̀ bí kíní yẹn ṣe bẹ̀ mí lọ́wọ́ nìyẹn.
Okay, yeah. Ẹ pẹ̀lẹ́ mà, tẹ bá dẹ̀ kófìrí èèyàn tá à ń sọ yìí, ẹ má hesitate láti pè wá ní kíákíá. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ma.
All right ma. Bye bye.
Ìyẹn ni pé àwọn ọlọ́pàá yẹn mọ̀ pé àpáta wọnú bíbá yìí wá.
Ṣé wọn náà ti rí i pé àpáta òun ṣe ni tó ń rí mọ́yàn? Ọkọ òde gbọ́dọ̀ mọ̀ pé ó mọ ọ̀daràn rẹ̀.
Àti pé báwo ló ṣe ronú àti fi ọ̀bẹ gé rẹ lọ́wọ́?
Ọ̀bẹ bíi ti báwo? Ọ̀bẹ ò gé mi lọ́wọ́, kò sí nǹkan tó ṣe mí. Mo kàn fi kíní yí ẹ̀jẹ̀ tó wà lára àpáta ni, mo dẹ̀ fi sọ́wọ́ mi. Wo ọmọ, jẹ́ ká lọ gbé bọ̀bọ̀ ìdànù kó tó dọ̀ṣẹ́ o.
Ọkọ mi ni.
Ọlọ́run. Ẹ wò ó dàgbé, mo ṣáà máa bẹ̀rù, jẹ́ ká gbé ibi tó wà àti nǹkan tó ń ṣe lọ́wọ́.
Hello?
Hello, sweetheart. O má bínú torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Mọ́tò ló tún dẹnu kọlẹ̀ o.
Ah, mọ́tò ẹ̀ bàjẹ́.
Ẹ òun làdìsá ń wò ó sìn yìí.
Okay. Ẹ farabalẹ̀, jẹ́ kó bẹ́ẹ̀ ṣe dáadáa, take time ẹ o.
Ó sọ fún mi pé òun ò ní pẹ́ sọ̀tẹ̀, but ìgbà tó máa parí ẹ̀ gangan mi ò mọ̀. Má bínú torí Ọlọ́run, má bínú. I will be with you soon.
Okay. Love you too. Bye. Ní mọ́tò òun bàjẹ́ sọ́nà.
Ẹ ó dà bẹ́ẹ̀ tí mechanic máa fi dé, tó máa fi túnṣe, táì máa ti lọ, àwa máa ti lọ, a máa ti dé, ikọ́ òun kéjò lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi jáde.
Àpáta, àpáta, àpáta. Ọ̀rọ̀ ti débi ológun gbèsà ó ti yíwọ́. Ẹni lọ lọ́bọ̀ akin kò kí gbọ̀n kò kí ṣojo. Alábọ̀ọ̀rùn yìí ti wà dẹ̀ wò ká tó fura o. Àpáta dé látọwọ́ Táyọ̀ Ọdún Èké ni òsín dodo. Ẹ má sọrí mọ́ o, àpáta. Bẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Bẹ́yìn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta. Ẹ má sọrí mọ́ o, àpáta. Bẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Bẹ́yìn bá sọrí mọ́ o, kò ní gbé délé. Àpáta, àpáta, àpáta.
Wo, oorun ayọ̀, oorun àlàáfíà ló máa sùn léni. Wàhálà ilé ayé ẹ̀ ó ti kúrò.
Inú mi dùn, ayọ̀ mi kún. Báwo ni ò bá ṣe rí tó bá jẹ́ pé ọkọ mi ó ká èmi àti àpáta? Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ. Àmọ́ àpáta ò bá tiẹ̀ ti gba kádàrá, kò ti gbowó lọ́wọ́ mi.
Wo, tí ò bá gba kádàrà, kò dúró ló máa gbà. Kó máa lọ fẹ́yàwó tó fẹ́ fẹ́ lọ́rùn. Mo sọ pé bó ṣe wà ń sìn, ojú ẹ̀ máa ti já lọ́dọ̀ bàbá God. Ọkọ ẹ̀kọ́ ló ń bọ̀ lọ́ọ̀kan yìí. Jẹ́ abọ́lẹ̀ ká lọ bá o.
Ṣé bìlísì kò ti yá so? Ṣé wàhálà kò ti bẹ́ sílẹ̀? Òkú tí wọ́n sí ẹsẹ̀ rẹ̀ ré níta. Kélégbé yín.
Ah, how are you there?
Ẹ káàsán sá.
Ṣé wàá okay?
Adúpẹ́.
Ah, ibo lẹ ń lọ?
Ẹ ó fẹ́ tẹ̀lé mi délé ni.
Ẹ̀ẹ́n, bọ́n mọ̀ pé mò ń bọ̀ nílé náà tí mò ń torí tiẹ̀ kánjú bọ̀ gan sir. Àmì kí lẹ̀ ń lọ ṣe?
Ẹ actually ẹ mo ra àwọn ọjà kan ni, mo wá fẹ́ kó bá mi lọ wò kó tó di pé mo kówó lé.
Ẹ̀ẹ́n, ah, okay, that's fine. Torí mọ́tò ilé ìkún ṣe pé ó fi taratara gbádùn, mo kàn ní kí bọ̀bọ́ ìwà drop mi lé. So yẹ ń sìn, á dẹ̀ lọ farabalẹ̀ ṣe mọ́tò yẹn. Ẹ jẹ́ n kúkú gbé flower vase mi kí n gbé sínú boot, then àjọ máa lọ. I'll be back.
Ẹ má yẹ kán ṣe bùtù. Pé sọ fún ọ kó má ṣe bùtù. Wàhálà dé.
Yeah. Màá kàn gbé sí ibẹ̀ ń sì tèmi.
Sọ fún wọn.
Má ṣí búùtì yẹn o! Má ṣí búùtì yẹn o! Búùtì ò ṣe sí má.
Má ṣe o, má ṣe o, má ṣe, má ṣe o.
Kí ló ṣe ẹ́? Ó dẹ́rù bà mí náà.
Èròkérò kan ló wá sí mi lọ́kàn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀ sí.
Ìwọ ọmọbìnrin, ó jẹ́ fi rẹ lọ́kàn balẹ̀.
Àpáta, àpáta, àpáta. Ọ̀rọ̀ ti débi ológun gbèsà ó ti wọ́. Ẹni lọ lọ́bọ̀ akin kò kí gbọ̀n kò kí ṣojo. Alábọ̀ọ̀rùn yìí ti wà dẹ̀ wò ká tó fura o. Àpáta dé látọwọ́ Táyọ̀ Odùn èké ni ò sí nínú.
Tọ̀mí wá. Ìgbà tó rí wọn kọ́. Wo ọmọ, sórí ibi tá a dé yìí, ó máa ṣọ́ máa kíní o. Nǹkan méjì ni, wọ́n á mú wa, àbí wọn ò ní mú wa. Bí wọ́n á pàpà wá mú wa, wọ́n á rán wa lẹ́wọ̀n. Ṣó bá tán, ṣó nísìn, mo need kó cooperate pẹ̀lú mi gan, kó dẹ̀ calm down, ṣó ti yẹ. Má lọ máa bẹ̀rù tá a bá débẹ̀ yẹn o, fi tó kù fílẹ̀ fún mi. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́pàá. Ṣáwọn ọjọ́ Ọlọ́run ni tó ń bẹ̀rù wọn, ọlọ́pàá gbé báwo. Ọkàn ara ẹ balẹ̀, wọ́n ṣàfidé mi.
Bọ́mọdé bá débi ẹ̀rù ó ní láti sá. Bálàgbà bá ti débi ẹ̀rù òjò ní láti mú. Àpáta ti dé látọwọ́ Táyọ̀ Odùn èké ni ò sí nínú. Ẹ má sọrí mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ láfọ́. Béèyàn bá sọrí mọ́ o, kò ní gbé.
Tọ̀míwá, behave yourself.
Okay.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ṣé wàá okay ma? Ẹ má bínú ma, à ń ṣe general checking ni. Ẹ jọ̀ọ́, ṣé mo kàn lè wo nǹkan tó wà nínú boot yín?
Ah ah, madam, ẹ wo, àwa náà mọ̀ pé ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ takuntakun, a dẹ̀ ń ṣàdúrà fún yín. Mo ní appointment kan, mi ì dẹ̀ gbọ́dọ̀ miss ẹ̀. Ẹ kì í máa bá tèmi lẹ́jọ́ nítorí Ọlọ́run.
Madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Èmi náà ní gba time yín rárá. Ẹ kàn fún mi ní 2 seconds nínú time yín. Ẹ kì í sáré wo nǹkan tó wà ńbẹ̀.
Ah ah, madam ọlọ́pàá, ẹ dẹ̀ understand mi, obìnrin ni yín, obìnrin ni mí, àní mo ní appointment, mi ò gbọ́dọ̀ miss ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kì í máa lọ.
Madam, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí boot yín.
Ẹ bá insist. Ọkàn ara ìwà rẹ̀ kò sí nǹkan kan, ó ti yẹ mí yẹn.
Ṣé kí n bọ́lẹ̀?
Bọ́lẹ̀.
Kí ló ń ṣe woman yìí?
Ṣé wàá okay ma?
Ah, okay.
Ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀ gangan?
No, kò sí nǹkan tó rí lè ṣẹlẹ̀.
Ẹ wá, mo ń fura sí yín o. Èmi ò like ẹ o. Ẹyẹ kí ló tẹ̀ ń ṣọ́ wa ṣàṣẹyìn ní àjẹ ọkọ lówó náà.
Torí same guy yìí náà la ṣe ń tẹ̀lé yín. A lè sọ ó lè wà nínú mọ́tò kó máa threaten yín. Mo dẹ̀ feel pé ẹ lè need help wa. So ká má bàa jìnnà sí yín la ṣe ń tẹ̀lé yín.
Ẹ gbà mí, ẹ jọ, bẹ́ẹ̀ ṣe rí wa yìí, ẹ̀yin fìgbé yàn kan lè threaten àwa. Kò sẹ́ni tó lè threaten àwa o. Àti pé kò sẹ́ni bọ̀dọ̀ ní protection, Ọlọ́run nìkan ló ń protect yẹn, ìfẹ́ protect àwa. Bàbá ìfìyẹn lẹ̀ ọba ṣe wà, ayé ọmọlé ènìyàn ni wa. Àwa múra dẹ̀ tún lówó. Kò sí nǹkan tẹ́yàn kan lè bá wa ṣe nígboro yìí o.
Ẹ má bínú, ẹ bó ẹ ní ọmọ eléníyàn ni yín, kò wá yé mi nǹkan tẹ́ wá ń ṣe nínú igbó. Ẹ understand ma?
Ibi tó bá wù wá la lè lọ. À ń drive lọ, ìtọ́ gbọ̀n wá, a wọnú kinní lọ pé ká lọ tọ̀. Ṣé crime wà nù yẹn?
Ìtọ̀ ń gbọ̀n yìí. Ẹ wá fi hàn pé inú igbó ló yẹ kẹ́ ti wá tọ̀.
Ṣé wọ́n múyàn sí ni? Tó bá wù wá làwa lè rìn sí náà.
No, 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 ó wà okay.
Ẹ wo mi ò like ẹ o, mi láìpẹ́ ṣe ń tẹ̀lé látàárọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Àjẹyàn lówó. Mi like ẹ, ẹ má tẹ̀lé wa mọ́. Ọmọ wọnú mọ́tò jà lọ, kí ló ṣẹlẹ̀?
I'm only trying to protect you.
Ah, don't protect me. Mi ìṣọmọ kékeré, adult ni mi. Ah, ṣé ọ̀rẹ́ ni wà ní ṣamọ́rárí ni?
It's okay, ẹ má bínú.
Mi ò mọ yín rí náà. Ẹ má tẹ̀lé mi mọ́ o.
I'm very sorry, ẹ má bínú. Let's go.
Èwo dẹ̀ ní tẹ̀ ń fọlọ́ fọlọ́ látàárọ̀.
Ṣé àwọn people yìí wà okay ṣá?
Ṣọ́ra yín o.
Àwọn people yìí, mo really suspect wọn. Ọkọ mi tiẹ̀ ti rí. I thank God it's not too late.
Kí ló ń rò? Ṣé pé apẹ́ka tó dé?
Rárá o, àwọn nǹkan kan wá sí mi lọ́kàn.
Wo, màá fẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Pé ilé nì ní ilé ayé ẹ̀, Ọlọ́run ti bẹ̀ẹ̀ mú lọ. Ṣó ti yẹ tó bá ti wọnú lẹ́ǹsìn, kó mọ bó ṣe máa mọ̀kọ́ ẹ wálẹ̀ ni o.
O ṣé ọ̀rẹ́ mi, òkú àdúró tì mí, ìkọ̀kọ́nù wa kò ní kóró ilé mọ́lé ayé wa.
Àmín, kó má wàá gbàgbé gbogbo nǹkan tí mo bẹ̀ sọ. Gbà.
O ṣé ọ̀rẹ́ mi.
Màá dẹ̀ tún máa rí ẹ ṣùgbọ́n take it easy o. Tó bá ti wọlé bẹ̀yẹn sìn, kó farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Kó take care.
Ẹ má sọrí mọ́ o, àpáta. Lẹ́yìn bá sọrí mọ́ o, fífọ́ la fọ́. Béèyàn bá sọrí mọ́ o.
Sọ pé àwọn ọlọ́pàá yẹn tún ti ń bọ̀.
Ọlọ́pàá o. Wọ́n tún ti wá ẹdẹ ìgbà.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká kúrò níbí.
Ká máa lọ, wọ́n máa wọ̀rì. Tèmi àti ẹ bá ní ká jọ jáde níbí. Possibility wà kán ra méjèèjì. Àmọ́ tó máa yẹn rẹ́ mi, wọn ò ní mọ̀, wọ́n á rò pé wà ráhùn. Ó ti yẹ, wọ́n máa lọ sí ẹ̀fẹ̀ mílẹ̀.
Wọ́n wá lọ mú ẹ gan.
Ooo, má worry. Mo ti sọ pé mo ti promise ẹ anything. Báwo ẹ máa wo, I will always stand by you. Okay? Don't worry. Ìwọ máa lọ tiẹ̀. Máa lọ tètè, máa lọ tètè, máa lọ tètè, máa lọ fi wọ́n lẹ̀. Máa lọ.
I promise to always stand by you. Nǹkan kan ò ní ṣe ẹnu anyway.
Tètè máa lọ kókó sínú ọkàn yẹ. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Okay.
Báwo ni? Yeah, from the state CID.
What can I do for you?
No problem, jókòó.
Kí n jókòó.
Yeah, mo fẹ́ bèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Níbo ni Tọ̀míwá tẹ́jọ wà ń bì wà?
Tọ̀míwá?
Yeah.
Ẹ ó ti lọ, kò sí nígbà yẹn.
Ó ti lọ. Sáàmù olóko ń bì.
Ah, kí ló dé tẹ̀ ń béèrè question lọ́wọ́ mi? Ó ti lọ, ó ṣe mí ní nǹkan wà nígbà yẹn.
Take it easy.
Kò yé mi nìyà.
Mo sọ fún ẹ pé láti state CID láti wá.
Fiance mi ni. Ẹ ìyàwó àfẹ́sọ́nà mi ni. Ló ṣẹlẹ̀, ṣé kò sí problem?
A fẹ́ jẹ́ kó tẹ̀lé wa dé àgọ́ wa ń sìn. A fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kékeré kan pẹ̀lú ẹ̀.
Station.
Yeah.
Kí ló ń ṣe mẹ́?
Má worry, kò sí problem. Eh? Kò tẹ̀lé wa.
Ẹ ṣúwọ́ pé kò sí problem kankan.
Kò sí problem.
Ẹ kò sí problem, ẹ já lọ. Kò sí wàhálà.
Má worry.
Tọ́míwá, ó gbọ́pọ̀ ní àpáta ní station, wọ́n ti fẹ́ nà pa, like wọ́n ti fẹ́ nà pa. Ó dẹ̀ insist pé gbogbo nǹkan tó ṣe òun lòun ṣe sẹ̀.
Èèyàn bíi mẹ́fà ló ti pè mí sìn. Mo ti gbọ́.
Nǹkan tí mò ń sọ yìí ẹ̀, àní àpáta ní station wọ́n ti nà sí ẹ̀ bàjẹ́. Ó insist pé nǹkan tí ìwọ ṣe òun lòun ṣe.
Same thing náà la jọ ń sọ. Èmi náà ti gbọ́. Òun ló sọ fún mi pé òun máa dúró fún mi anything. Ẹ̀rù tí ń bà mí sìn báyìí sìn. Kó má tiẹ̀ lọ pa àbí kó lọ rán lọ sẹ́wọ̀n, kí ni mo fẹ́ ṣe? Wetin I wan do now?
Tọ́míwá, jọjọ má bínú, ẹ ṣìfẹ́ lélẹ̀ ṣá. Ọ̀rẹ́ mi ní ẹ̀ náà, ìwọ ló ṣe kínní.
Ah, ó dẹ̀ kìlọ̀ fún mi tó pé kí n má lọ, àwọn people yẹn kàn rope mi ni. No be me do am. No be me.
Tọ́míwá ṣe bí wọ́n lọ bá ń bẹ̀, àpáta kọ́.
Kí ni mo fẹ́ ṣe ń sìn? Wọ́n máa yẹ kó ọmọ ọlọ́mọ wọ́n pa síbẹ̀. Ọlọ́mọ yẹ kí n dáràn. Eh? Ah, and this guy has always been there 24/7. Kí ni kò ṣe fún mi tán? Kí ni kò ṣe? Tí wọ́n fẹ́ jẹun, tí wọ́n fẹ́ anything tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú campus, he's always there.
Anyway, àpáta ṣèyàn, but ó ti lọ nìyẹn. One spanner lost ni, ìwọ ní láti move on. But then ọ̀rẹ́, ìwọ fúnra rẹ̀, ó ní láti change. Gbogbo, o understand, lọ́gbọ́n mi sí díẹ̀. Tó bá ti wá rọ́kùnrin alálùbáríkà, kí ìwọ náà ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. Àpáta bó ṣe wà yẹn, wọ́n lè pa, wọ́n jẹ́ lè má pa. Bó tó bá ti kú, ó lọ. Ìwọ tó wà láyé, ó máa ṣayé ẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ̀? Àpáta ti lọ nìyẹn, kó move on.
Just like that.
Like that náà ni, kí ló tún fẹ́ ṣe sí? Ṣé o máa lọ kú fún ni?
Oh, I love it, I love the guy. Ọ̀rọ̀ yìí ló gbé Àpáta dé ẹ̀wọ̀n. Mi ì dẹ̀ rí for a long time. Ó kù díẹ̀ ká ṣègbéyàwó ni mo tún rí tó bẹ̀rẹ̀ sí ní dààmú mi, tó ń tẹ̀lé mi káàkiri gbogbo ibi tí mo bá lọ. Nǹkan tó sọ ló gbọ́ nígbà tá a wà ní restaurant Ó sọ pé
Tí n bá ka ọkùnrin mi lórí ẹ̀, especially kó lọ jẹ́ lórí matrimonial bed mi, I'm gonna be very, very mad.
àpáta wà nítòsí gbà náà ni. Ó fẹ́ kó sí mi lójú ni.
But Tọ́míwá, ṣé mo ti wá mọ̀ báyìí? I mean, lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀, but you should have told me. You should have. Yeah. Look, after all, mo máa mọ̀ pé kò ń ṣojú lásán, and we should have settled it. You shouldn't have. Oh, Mama, keep her away from me. You've done a lot of damage.
Ẹ̀rù ló bà mí, dáríjì mi. Àṣìṣe ń kọ́gbọ́n, kó tún kàgbà.
My love, my Tomiwa. Get up, get up. Tomiwa. Sori mistake kan tó ṣe ni wípé o bá ti tètè sọ fún mi. I mean, káìpó sọ fún mi, ah, ó dùn mí ò mọ́rú ìfẹ́ tí mo ní sí ẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ kọjá gbogbo nǹkan tó ń ròyìn. I mean, you should have told me. Sori bó ṣe wà yìí, ó ti di egungun ara mi. Ikú wa ti dájọ́ kú. Tọ́míwá, àwẹ̀ èmi àti ẹ ti dájọ́ gbà. Ó bá sọ fún mi, irú máa yẹn, I mean, mi bá ti prefer láti meet ẹ ká sọ̀rọ̀ man to man. I love you so dearly. Kò sí nǹkan náà tó lè ṣe láyé yìí, Tọ́míwá, tí mi ò ní forgive ẹ.
I'm sorry.
I love you so dearly. I can't afford to lose you.
I'm sorry.
That's all right, darling.
Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi, ilẹ̀ yìí o.
Good morning.
Good morning, sir. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi ì ráwọn ojú ìrí o. Ta lẹ béèrè o?
Ẹ̀ tábìlì òun náà ló ń bọ̀ lókè yẹn.
Yes.
Oh, that's my wife. Sweetie. Ọ́ ní ìwọ làwọn béèrè.
Ṣé kò sí o?
You're under arrest, please.
Arrest?
Fún kí ni?
Who are you? Ta ni?
Sorry, sir. Ọlọ́pàá làwa méjèèjì láti Àjàsà police station. A ti wá síbí báyìí lánàá. Àwọn àtọ̀rẹ́ wọn la bá nílé. A dẹ̀ tọpinpin wọn débi tán lọ lánàá. Lẹ́yìn tó kúrò ńbẹ̀, àwa méjèèjì padà lọ síbẹ̀.
Nínú ní sùúrù ní sùúrù sùúrù ló má ti start mọ́tò.
Kí ló dé?
Àwọn people ìbọn suspect wọn.
No suspect lára wọn.
Cause ẹ wọlé má bọ̀ látọ̀hún ìkórè park aláwọn fẹ́ lọ tọ̀ nínú igbó yìí.
Obìnrin ni wọ́n náà mọ̀ pé ọkùnrin ẹ̀yin lè tọ̀ sí ibi tó bá wù yín, obìnrin a máa ní láti farapamọ́ ká tó tọ̀. And men looking at both of them, mi ò fún ìpọ́lẹ̀ harm èèyàn. I doubt.
Irọ́ mo gbà, a ní láti wo obìnrin káwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Yes.
Ojú ẹ̀. What? Àpáta! Check, check, check bóyá ṣì alive or not. Just check him. He's dead. He's dead. How late is he o? Man.
Make a call, make a call.
I'm making it, I'm making it. Ojú wọn ò look desperate at all. Hello?
Ah, no.
Do your job.
Please, please, just take it easy. Take it easy. Take it easy.
Please, please, please respect yourself.
You know what? You know what? I'm a gentleman to the core. And ṣe rí ìtẹ́ kó sí àwọn mi lọ́wọ́ yìí kò dá ládùúgbò. Ẹ yọ, a máa settle it amicably.
Because you're a man of respect, respect yourself. Please, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please.
He's my husband.
Yes.
Excuse me, sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ respect ara yín. And madam, tá bá kúrò bí ń sìn, ẹ máa mú wa dọ́dọ̀ rẹ̀ yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
I'm his wife, ma.
Madam, please move.
Woman, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Ẹ má jẹ́ kí n rọ fáńdù yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ move, please.
Tọ́míwá pààyàn kẹ̀.
And tẹ́ bá ní anything tẹ́ fẹ́ rí wọn fún, ẹ pàdé wa ní Àjàsà police station.
Àjàsà police station.
Yes, thank you.
Àjàsà police station. Tọ́míwá, don't worry, ma. I'll join you soon. Mo ń bọ̀.
Láàrin kádìjú kàlàjú mẹ́wàá lè ṣẹlẹ̀ ká má mọ̀, kádìjú kẹ́ni bí kọjá ẹni rélé tẹ̀lé. Ìgbà bá fìwé kàlà ó fi san, ó di dandan. Tó bá jẹ lọ tó bá jẹ bọ̀ ẹ̀san á ké. Mo róye nípa bàbá àtọmọ, òní àtọ̀là lórúkọ wọn, òní lọ́mọ ọ̀la ní bàbá o. Ìwà ń bó ní rìn ẹ̀san bọ́lá ṣiṣẹ́, ìwà tó nílà ó gbẹ̀san rẹ̀ tó bá dọ̀la o. Ó ti di dandan ìyẹn lọ́nà kọ̀nà ló máa ké. Láàrin kádìjú kàlàjú mẹ́wàá lè ṣẹlẹ̀ ká má mọ̀, kádìjú kẹ́ni bí kọjá ẹni rélé tẹ̀lé. Ìgbà bá fìwé kàlà ó fi san, ó di dandan tó bá jẹ lọ tó bá jẹ bọ̀ ẹ̀san á ké. Ó ń retí oore lọ́jọ́ àìkú, alẹ́ Àbámẹ́ta ìkà ló fi ṣe. Torí ọjọ́ Àìkú bá padà wọlé, ẹ̀san Àbámẹ́ta kò ní jẹ́ kó rí. Alágbàfọ̀ tó ń lùṣọ lẹ́yìn ọrùn, ọ̀nà àtijẹ́ ló ń bẹ́ gidi. Láàrin kádìjú kàlàjú mẹ́wàá lè ṣẹlẹ̀ ká má mọ̀, kádìjú kẹ́ni bí kọjá ẹni rélé tẹ̀lé. Ìgbà bá fìwé kàlà ó fi san, ó di dandan tó bá jẹ lọ tó bá jẹ bọ̀ ẹ̀san á ké. Ìjìjì ayé wa ká má ṣẹ̀ṣẹ̀ gbé o, ẹni lálọ́bọ̀ kò rí bá wa ṣe, ká má ṣe fàgbà lọ́rọ̀ kọ́ bá, kídìlé aláyọ̀ kó má ṣe bàjẹ́ o. Ẹ ṣàmì àdúrà kẹ́ fọwọ́ bọ́jú. Láàrin kádìjú kàlàjú mẹ́wàá lè ṣẹlẹ̀ ká má mọ̀, kádìjú kẹ́ni bí kọjá ẹni rélé tẹ̀lé. Ìgbà bá fìwé kàlà ó fi san, ó di dandan tó bá jẹ lọ tó bá jẹ bọ̀ ẹ̀san á ké.